Mi ò rí ọ rí o, Ọlọ́run, àmọ́ mo ń rọ́wọ́ rẹ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. Bí ó bá sí ti Jésù Kristi o, kí làwọn ènìyàn bá máa wí? Omi ayé ìbá ti gbé mi lọ o, ọfà ọ̀tá ò bá ti bà mí lọ́jọ́ tó ti pẹ́. Àní mi ò rí ọ rí o, ẹgbẹ́ mi, àní mo ń rọ́wọ́ yín lára mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. Olúwa á ṣe tẹ̀yìn náà láṣẹ pé Ọlọ́run ògo ṣe tẹ̀yìn láṣẹ. Ará ilé yín á bá yín gbé Jésù ga o. Gbogbo ènìyàn wá kí yín kú oríire. Ẹ bá dà á, Anna ó ní kí n máa sọ̀rọ̀ sí TikTok. Ó ní because mo fọ́ ní òun fẹ́ send ẹ̀ sí TikTok. Èmi ò tún mo ní kí ló tún jẹ́ TikTok, Snapchat, filter lámọ̀. Ẹ̀ mo ṣe lo filter ní ìsẹ́ni tó ní filter ní ti ṣoríire tó mo ti rà nú ọjà tán gbé síbẹ̀. Wọ́n ṣe filter láti lò ní, but bó o bá ní fine, bó o lo filter ò ní fine. So tí ẹ bá fẹ́ ra gbogbo àwọn aṣọ oríṣiríṣi báyìí, ẹ lọ sí Lady Polo D, lwww.lpd.co.uk, L for London, P for Papa, D for Daddy, .co.uk. Ọ̀kẹ́ lọ sí ọ̀dọ̀ Dọ̀kásì Adéyínká. Wọ́n ní ibi táyé bá yí sí ni wọ́n bá wọn yí sí. Ntáyé yí sí lásìkò yìí nìyẹn, ibi tán yí sí nìyẹn. Anna?
I ordered the food for delivery.
Okay, have you paid?
No, I didn't. I paid. I said cash.
Okay, we accept the cash. Okay, when they deliver, give them cash.
Yeah.
Okay.
Yeah.
Bye. Okay, bye.
Okay, bye, love you.
Jẹ́ mo ní mo mọ láti lọ yàrá lókè lọ mú cash ni. Sam! Ṣó ti jáde ni? Bí mo ṣe ń sọ, ẹni yẹn ń béèrè ìbéèrè kan lọ́wọ́ mi wípé ṣé Genesis, ṣé wọ́n ti gbé e sẹ́wọ̀n? Ṣé rí olórí burúkú ló pọ̀ jù nínú ẹ̀yin rumor mongers. We call you rumor mongers. Fẹ́ mú owó. Ìdí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé there is no fake news. I don't know, maybe I'm not part of you. Not everything on social media you have to believe. Bọ́n ṣe sọ ń gbà yẹn náà nìyẹn. Àwọn this particular miscreants, bọ́n ṣe sọ ń gbà yẹn náà nìyẹn. Kí ni wọ́n dẹ̀ sọ? Wọ́n ní wọ́n ti ti ṣọ́ọ̀ṣì Genesis pa. Can't you see that they are looking for every avenue to bring the man of God down? And they can never be brought down. Genesis Oladele can never be brought down. Tí ó bá yẹ pé kì í ṣe Ọlọ́run ló ń sìn ni, with all the temptations, with all the criticisms, with all the abusive words, with all the insults, it should have been brought down by now.
Let me tell you something that is amazing about God. Something that is really, really amazing about my God that I worship. Ọlọ́run ò kì í gbá ẹjọ́ ẹlẹ́bi fún aláre, bẹ́ẹ̀ ni kì í gbé àre fún ẹlẹ́bi. Bó o bá mọ̀, tó bá mọ̀ ọ́ ṣe, ẹ̀san ń bọ̀. Bó o mọ̀ ọ́ ṣe, ẹ̀san ń bọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. Bí ayé bá pè ọ́ wípé òun ba ayé ènìyàn jẹ́, tó pé lótìtọ́ àti ní òdodo, tó pé lótìtọ́ àti lódodo ló ń ba ayé ènìyàn jẹ́, definitely Ọlọ́run máa gbé ẹ ṣubú. Bí ènìyàn, bí gbogbo àgbáyé bá ń ṣẹ́ èpè fún ẹ, tó ń ṣẹ́ èpè fún ìṣẹ̀dẹ̀ ẹ, èmi ò believe pé anybody lè mú mi. Mi ò rò pé anybody lè mú ọmọ mi, bẹ́ẹ̀ ni kò lè mú ọmọ mi. Yes, ó má yà kẹ́. Àbí àbí tí mo dẹ̀ jókòó sí ni bí ọkẹ́ ń tán mi ìmọ̀ tó ń ṣe gbogbo àwọn people yẹn, àwọn delivery wọn ń tẹ bẹ́ẹ̀lì mọ̀ ní ìsìn, bí ẹkọ́ mọ̀ bá kòkòrò náà ní Ọlọ́run nìkan ló mọ̀. Wọ́n dà wọ́n lóde ike àwọn ewé náà. Ṣẹ́rí tí ẹni tó bá ń ṣépè ní tiẹ̀ jù láyé, nítorí pé kí ni ìparun wọn, ọwọ́ Ọlọ́run aṣẹ̀dá ló wà. Nobody can bring anybody down. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa bring ẹ̀ down. Ẹ̀ ń bí mi léèrè nísìnyí, ẹ̀ ń kọ́ mọ́mì, mọ́mì, mama are emphasizing that Sherry, not everything. Sherry, that is why Nigeria is still backward. You don't use your common sense. You don't use your common sense. Okay, if you see such news, I've been to the Google today, which I'm going to show you. We can do it together. What of the newspaper? Media houses wo ló gbé story yẹn jáde? Kí ló torí yóò fi pé báyìí iná? Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣègbè nínú yín tó dẹ̀ ti kùnà ògo Ọlọ́run. If you believe in rumour, just like wọ́n ṣe sọ pé ewé Esabod ń pààyàn o, where is the news? Kí ló tí ìlú yìí ò fi mú mi? Why do you have to believe from ọmọ Esabod Tina ó ní HIV 1 2 3? Mi ti ẹ̀ gbọ́ orí pé èèyàn tó máa ní 1 2 3 skin ni ẹ yóò believe pé gbogbo wọn. I don't know what is taking Genesis so far. You should have taken these people to the law courts. Now I want to Google Genesis Global. Search to Genesis. You Google whatever you do. If somebody is proclaiming or says something about you, why can't you Google it? Are you dumb? So it will be on the television. Dorcas just posted it now. Let me see Dorcas. Because tí rumor kankan bá jáde through àwọn tí yà ń sọ yìí, I will not believe it. But tí n bá rí ní ibòmíì, I will believe it. House of TMS. You say something about Sherry Naira. Naira land is working with haters. Ó máa ń kọ sórí ìpè mi náà, so I don't believe it. Naira land, you give him forum ni. Ẹnìkan ló kọ síbẹ̀. You don't believe in Naira land. It's not a newspaper, it's not a media house. It's just a bully place. Èmi ò ń ka news láti ọ̀dọ̀ Naira. Everything tó máa ń wá láti nairaland.com yẹn are fake. Nothing but the fake. Ah ah, Nairaland àtijọ́ wà láti 2012 náà. Ibi òun gbé news lọ́dọ̀ ẹ̀ because Nairaland is not a newspaper, it's not a blogger, it's just a forum. Ó dà pé kí n lọ sí Nairaland kí n gbé forum mi síbẹ̀ káwọn èèyàn comment síbẹ̀. So let me Google it myself. Prophet Israel Oladele. Let me Google it myself. Pro Wọ́n máa ń fún lówó ni. Ẹ rántí ní ayé ìgbà tí èmi àti Naomi Ọdúntàn ta ní crisis lórí Facebook, she paid Nairaland to be writing bullshit about me. Tẹ̀tẹ̀ ìbádẹ́ka ẹ̀rọ pòrò so forum níbẹ̀ yẹn. Just let me Google it. Prophet Israel Ọládélé Ogun jailed. Tẹ́ bá ti fún Nairaland ní token báyìí, ó máa kọ something bad about you. Oh my God. Ẹ rí wípé ẹni náà kọ story, ẹ wò lórí Google, àwọn méjì ló gbé. I won't believe these are just somebody like me, like you. Ẹ rí wípé ẹni tó copy ẹ, this is a copy and paid 4 hours ago by independent.ng, pé náírà ẹ pé ó wà jailed, but the page is no longer found. Bóyá that means tí ó fi found ni wípé ẹ rí i pé ẹ ṣáà rí IP ẹ pé Israel Ọládélé ní tí ó fi found ni wípé ó lọ copy and paste lọ́dọ̀ originator of the rumour. That is how we blogger works. Ó lọ copy látọ̀dọ̀ Nairaland. Let me see if I still, ah, mo dẹ̀ ti refurbish fóònù mi o. Jẹ́ kí n pe Prophet Ọládélé kọ́lọ̀, jẹ́ kí nọ́mbà ṣì wà níbí. Genesis. Do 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 do. Okay, mo ṣì ní nọ́mbà because I spoke. He called me in October, so hopefully he's still using this number. Oh no. Ẹ wá wò, ẹ sọ fún mi ibi tó ti fún mi lówó nínú. Mo fẹ́ fi conversation mi àti ẹ̀ hàn yín ju pé kó pè mí kó kí mi lọ. Ibi tó ti fún mi lówó, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ó ní, "Mummy, may you live long to eat the fruit of your labour." That was in October 2020, last month nìyẹn. Automated message lélẹ̀ má ní ó wá ní, mo ní, "God bless you, my dear son." Ó ní, "Màámi, ẹ máa pẹ́ fún wa o." Mo wá ní, "Ojú kò ní tiẹ̀." Ó ní, "Àmín mà." Ibo ló ti fún mi lówó rí? Okay, let me call that number. Genesis. Lórí tí gbogbo sọ pé Genesis kò lè bá mi sọ̀rọ̀, tó bá bá mi sọ̀rọ̀, ó máa ń kí mi nì, "Màámi, ẹ̀ka lẹ́mà, màámi." Pé kò máa ń wò yìí tó máa yẹ Sunday Igboho ò lè bá sọ̀rọ̀. Wọ́n á fi gbogbo call Sunday Igboho. Ẹ̀rí bó náà ṣe máa ń text mi, màámi ni jẹ́ Sunday Igboho. Kò sí àbàṣà tó lè ta lu Sunday Igboho. Ah, owó mi ti lé o, 480 cd ó ti jump. Ah, lórí 1,000 yẹn mo ti gé ní 480. Ẹ wò ó, ṣé tí rí ẹ rí, mo tún lọ ra printer mi lé ní, mo lọ ra printer mi lé ní 300 because mo láti gbé kan síbi iṣẹ́ gbà. Ṣe rí 480 pẹ̀lú 1,000 àná yẹn, ó better kí tètè recall ẹ̀. Mo trade €1,000 lánàá, mo ti gba $480. Fẹ́tọ̀ láti make the confirmation. It's not ringing. If that be the case, unless it's come from the media house, but I can't. But àwọn bloggers ló ṣì ń gbé e kó lọ. Igi ń fi Sunday Igboho. Sunday Igboho ó fẹ́ fẹ́ mọ́ra ni, ó fẹ́ ṣe Sunday Igboho ọmọ mi ní tipẹ́tipẹ́, bí kan fẹ́ dárúkọ wọn ni kẹ́kẹ́ kínní kan, ọmọ mi tipẹ́tipẹ́, ọmọ mi látàyé alálùmọ̀lẹ́, bàbá olóríire, bàbá kan báyìí.
Ṣe rí, ẹ ṣáà rí, ẹ ṣáà rí pé Sunday Igboho ni. Mi ì ní fẹ́ nọ́mbà rẹ̀ hàn yín. Ẹ jẹ́ n close nọ́mbà yòókù, kẹ́ máa wá nọ́mbà yòókù kiri tẹ́ bá fẹ́. Òkè ó tẹ̀ tí wà close. Ṣe ṣáà rí, mi ì ní fi group conversation yìí. Ṣe ti rí? Tó bá ti fẹ́ kí mi ìyá dáadáa, ṣe ti rí ìyá dáadáa? Ṣe rí? Ìyá kan ò lè jẹ́ lórí Facebook yìí. Kí ni ìyá tiẹ̀ fẹ́ jẹ́ fún ibi káyé yín lè dání? Mo ń wá new media house. Ṣé ní bloggers, we do copy and paste. Ẹnìkan lè lọ gbé ní Naira land ọtí tèmi bá rí láti media house tí n bá rí láti. And then again, jailing or no jailing, nobody is above mistake. And bọ̀bọ̀ yẹn gan ọ̀tá pọ̀ fún gan. So Naira land gbé, then petition táyé Bukky Jesse kọ́ fún ni change ogi change org. Iṣẹ́ tí rí how I was defrauded by evangelist London-based architect. That was 2011. Which is bí a case tó ti wà láti 2011. Let's continue because I want to make sure. City West News, ọmọ mi lónìí yẹ kí n pè kí n béèrè confirmation lọ́wọ́ ẹ̀ Nàìjíríà. Àwọn ọmọ tó fi mí ṣe yà, ẹ̀yin ò ṣiṣẹ́ dáadáa Nàìjíríà mọ̀ ní kí n fi yín ṣọmọ. Àwọn ọmọ tó wà hard working làwọn ọmọ tèmi Nàìjíríà. City mo ṣe pé mo ti refurbish fóònù yìí kọ́ lóun jẹ́ kí gbogbo ẹ̀ ká. City News ó wà ń bẹ̀ ṣe tẹ̀lé. Yébi lọ City News torí yóò kí n kọ fake náà. Gbogbo àwọn newspaper, gbogbo wọn ni wọ́n mo ní phone number wọn bíbá yìí tájọ ń ṣiṣẹ́. How are you, darling? Long time.
Màmá nìyẹn.
Ó tiẹ̀ béèrè màmá ẹ̀ ẹ́.
Èmi náà jẹ́ yín lẹ́nu bọ̀, ẹ má ní kí n má pè yín lórí line mọ́ pé it's strictly for business.
No, o máa ń ṣe àwọn news sí mi. Business nìkan mò ń ṣe lórí ẹ̀. Mo á sọ pé why tó fi gbé through Facebook bẹ́ẹ̀ kó social media ni.
Ah. Oh, okay.
Báwo ni story tó gbé jáde yẹn díà? Is it authentic?
Story wo ni?
Ti Ògúndípẹ̀.
Ṣé ti Genesis?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àbí copy and paste.
Ṣé yàn yín ni?
Ṣé Genesis ó wà lórí live chat o?
Bẹ́ẹ̀ni.
Torí mò ń pè kiri, mo fẹ́ confirm torí àwọn haters ń gbé kiri. Àwọn mo dẹ̀ wá lọ Google ẹ̀ ní ìsìnkú pé news ẹ̀ náà gbé jáde, newspaper ẹ̀ gbé jáde.
Confirm ni, confirm ni, màmá.
So o ti publish ẹ̀ sínú newspaper ẹ̀ báyìí ní Nàìjíríà?
Ó bẹ́ẹ̀ ni, ó ti wà, ó ti wà.
Confirm.
Ó ti wà báyìí.
Mi ò tí ì ka content yẹn, mo máa kà ní ìsìn torí màá share sórí wall mi ní ìsìn látọ̀dọ̀ ẹ̀, because mi ò believe náírà mọ̀ pé náírà kí ló máa fi ṣe náírà kìtẹ̀ ló máa ń jẹ́ náà. So pé ìyẹn is a forum tó máa ń pè ẹ́ pé kó publish ni.
Náírà là.
Anybody tó bá fẹ́ kó bá yàn jẹ́ ṣáà fún lówó, máa bá yàn jẹ́ síbẹ̀. So it's a forum tell anybody lè publish. So mi really gbé, so mo á wo àwọn bigger media houses ni mo ń wò yìí, wọn ò tí ì gbé jáde. Mo á sọ pé ọmọ mi tó lè confirm ẹ̀, torí wọn náà ní newspaper ní Nàìjíríà, mo ní ìwọ ló lè confirm ẹ̀.
Confirm ni.
Yóò.
Confirm ni, ó ti.
How many years?
Wà nílẹ̀ tipẹ́, so wọ́n ṣe ìyanjú ẹ̀.
Yẹ case yẹn ti wà láti 2011. The Lagos High Court on Wednesday sentenced popular prophet Genesis Ogundipe to 2-year imprisonment for defrauding an American-based one.
Dájọ́ yẹn. Obìnrin ló dájọ́ yẹn.
Oh my God.
Nígbà tí tèmi approach ẹ̀, mo approach ẹ̀ bíi 2 months ago wípé ok, nǹkan tá à ń gbọ́ ni, because I head two media associations in Nigeria. So mo wá fẹ́ kó àwọn boys mi lọ wípé ká lọ gbọ́ his own side of the story. So oníṣẹ́ ló dẹ̀ ń play wa, tá a bá nípa máa wá tó ló máa nípa mú date, á ní pé ẹ̀ kò tó sí around.
So kò fún yín l'audience.
Arsenal, mo kàn sọ fún àwọn boys ni pé ẹ jẹ́ ká fi sílẹ̀ pé so at least a máa rókòdúró ọ̀rọ̀ tó bá yá. So ẹjọ́ yẹn lè ti wà court. So.
Olórí burúkú wo ló ń bá mi sọ̀rọ̀ yẹn? Adélẹ́yẹ, ṣé ìṣepò ya wèrè ń ṣe èrè? Ó ní, "Why calling online chat to confirm? This is absolutely disgrace." Òfò ló máa ṣe. Journalist ẹgbẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀ tó ní newspaper Nàìjíríà.
Disgrace ara ẹ̀ tẹ́lẹ̀.
Why you being an illiterate?
Disgrace ara ẹ̀ tẹ́lẹ̀.
Kí ni disgrace pé mo pe media person ẹgbẹ́ mi? Mo ní àwọn association tí mo ń bá ṣiṣẹ́ kó àbó sọ fún mi pé mo láwọn association newspaper tó ń bá mi ṣiṣẹ́ ńlé. Àbí only why calling on Laisha to confirm this is absolutely disgrace, something that has been on the Google. Mo dàbí pé wọ́n ló máa ń kọ City News, ló máa ń kọ authentic news.
Ó ti òun ló ń trend ní Nàìjíríà sìn. Tẹ́ ẹ bá wo everywhere.
Ẹ bọ̀ tí mi ti rí káwọn Vanguard nǹkan kan gbé jáde.
Òun ló trend sìn everywhere.
2 years.
Òun ló trend sìn.
Mo máa ka news yẹn. Ṣé ó fraud obìnrin yóò gbowó lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni, gbogbo evidences yẹn wà nílẹ̀. Ìgbà justice judge ò lè ṣe mistake. All the evidences are there.
Ọládélé was seven cans, seven cans. Ṣé títà tiẹ̀ wá lèèyàn Ọlọ́run gan mọ́ báyìí? Ọlọ́run mọ̀ máa ṣọ́ wa o.
Kò sí mọ́ Nàìjíríà.
Ṣé o rò pé kò sí prejudice? Ṣé kò sí prejudice nínú news?
No, ah, màmá, ẹ lọ kà, òun ló ń trend lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ nsìn. Òun ló ń trend ní Nàìjíríà.
So it's been carted away.
Genesis ló ń trend lọ́wọ́, Genesis ló ń trend lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Òun ló ń trend lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. So ó sad gan fún Christianity.
Ṣé girlfriend ẹ̀ lẹ́nu yẹn ni? Because èmi ò really wo show tó ń ṣe fún náà anyway, so I don't really know much about him, but oh, content yẹ ò full. Ṣé o ṣe máa kọ real story tó bá yá ni?
Ẹ a sì máa bí fẹ́, a sì ń gather more story lórí ẹ̀.
Okay, American based woman.
A sì máa bí fẹ́ up ẹ. But woman yẹn, American US based woman ni, business woman ni, so.
Ṣé girlfriend ẹ̀ ni?
US. Mi rò bẹ́ẹ̀, mi rò bẹ́ẹ̀, mi rò bẹ́ẹ̀, ó dà pé just.
So not all things that glitters are gold. You see.
A sì máa bí ọ̀pọ̀ wọ́n ṣẹ̀dá ẹjọ́ yẹn ni.
Ó ga o, ẹsẹ̀ tó dájọ́ yẹn gan, ẹsẹ̀ yẹn gùn o. Ẹsẹ̀ tó ń gùn tẹsẹ̀ lọ nìyẹn o. Really?
Èmi gan mo ti try láti reach ẹ̀ nírọ̀lẹ́ yìí, bọ̀ pé fóònù ẹ̀.
Ẹ fóònù yẹn wà pípa, èmi náà ti pè nísìn. Ẹ ó ní wọ́n ti káàtẹ̀ ìwé náà, kò lè lo fóònù. Jesus Christ.
Bẹ́ẹ̀ni.
Ẹni ìgbà ọdún 2 náà, ó ga o.
Seven count charge ni.
Kí lè lè kọ́ ó ní, "Màámi, I respect you till the end. You did not judge him at all." Èmi ò judge ẹ̀, but títí law bá ti, tí newspaper bá ti gbé nǹkan jáde, we will talk about it, because there is lots of ESAs on Facebook. I don't believe on ESAs, especially when it come from the miscreants, because they do lie on me as well. Tó ń sọ pé nípa Genesis, when they lie on me, so lots of people didn't believe them. They know pé they are just being jealous. So until tí ṣàbọ̀ pé ilé ẹjọ́ tó bá sọ ní ìsìnkú lè ní mi lára yé lè pè mí lólè. So ìtàn sọ pé sábọ́ọ̀dù olè scammer yẹn, ẹni tó bá believe ẹ̀, mo ti ẹ̀ láti pè é later láti sọ̀rọ̀ gan. Má bínú ọkọ mi, má pè mí náà, kò má ta. Ìtí mò ń sọ ni wípé ìtí mò ń advice ẹgbàá yẹn pé media kìíní yẹn ò bá jù sínú kìíní so that ọkọ̀ jù sí ìkan nínú àwọn ọmọ wa, wọn bá wa bẹ̀ ṣẹ́ ẹ̀. O ṣàmọ̀ pé bí mo ṣe ní blog tó náà, mo máa ń ṣe àkíní ẹ̀ sórí kìíní bí àníkóṣà ti dá fún gbogbo wa. I don't count it to be anything.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá ti sùn, mo máa pè é padà tó bá ti sùn díà.
Okay, àmì mi tètè sùn.
Bye.
All right, ma, all right.
What did they transact together? Ìyẹn ni mi tí get full gist ẹ̀, mi tí get ẹ jẹ́ kí n wo ọ̀dọ̀, but àwọn newspaper lágùn ò tí ì gbé. Jẹ́ kí n wo ọ̀dọ̀ Nairaland. So Nairaland is a forum. This is Nairaland. It's a forum. Ó yàtọ̀ sí blog. That's what people don't understand. We call this. Mo dẹ̀ sọ fún bọ̀bọ̀ yìí, prediction 2 years ló ṣẹ̀ṣẹ̀ wà wáyé. Chey, tí bá ń predict fún àwọn èèyàn lórí kínní, ẹ máa wòye pé ọ̀rọ̀ okó àtòbò ọ̀rẹ́ ti gbàgbé pé okó àtòbò wọn fi bí mi. Wọ́n ní a Lagos State High Court on Wednesday sentenced this is a forum. It's a forum. It's different from a blog. Forum is when you log in as a member.
You can write jargons. So I don't do my copying and paste news from forum Nairaland. I don't do it. It's a forum. You people don't know the difference between if ẹ̀rí pé tó lò ní clinical members. Ẹ mọ̀ túmọ̀ forum àti authentic blog. Okay. Ó lóun okay nísìnyí, ó sọ pé òun copy ẹ̀ láti Independent Nigeria. Ó credit ibi tó ti copy ẹ̀, but Independent Nigeria nìyí, ó ti yọ kúrò. Let us wait and see. Independent Nigeria ibi tó ti copy ẹ̀ ní ṣe ti rí tá a bá ṣe 404, 404 means it's not found. Even blog Independent yìí gan, ó máa affect SEO ẹ̀. You don't open a chat and it shouldn't come as SEO. Ó máa affect èèyàn. Ní Google ṣe lecture wá wípé when you post a blog, when you post in a blog and you want to delete the news, you must replace, because ẹni tó bá ṣe nísìnyìí á mọ̀ pé 404, ó máa lọ sọ́dọ̀ blogger mi. Ọ̀pọ̀lọpọ̀ ló kàn blog tí wọ́n mọ̀ nípa blogging yìí, especially our newspaper Nigeria. They don't really know much about blogging. Jẹ́ pé newspaper wọ́n tà tẹ́lẹ̀. Okay, wọ́n ní wọ́ náírà kínní, you say you got your news, you credited it to independent.ng pé òun ló ní news yẹn. Independent dẹ̀ sọ pé the story is no longer found. That means he has deleted and routed it to 404. Ṣe ti get here? Okay, mo á tà láti wo àwọn independent newspapers, I mean the media houses. None of the story is coming up. Okay, you know what I will do? Let me copy the title and search it again. Let's go for the search again, because anything that come tó bá wá látọ̀dọ̀ àwọn miscreants yẹn, ìyẹn tó sọ pé Genesis ó dó ìyá ẹ̀, ó ṣe kinní kan, so ẹ mọ̀ pé àwọn yẹn wálé ayé wá ba ayé jẹ́, nítorí pé wọ́n ti sọ pé àwọn ò ní nǹkan kan láti lose, páyé àwọn ti bàjẹ́. Okay, now let's see. These news are only being carried by bloggers. Nairaland is a forum. Gist base, just like kí n lọ sórí blog mi ní tosabod, esabod.com, kí mi náà lọ copy ẹ̀. So bloggers, they are just ranting, ranting. Independent to dẹ́tun gbé .ng, I'm sure he's an individual blogger. Ó ti delete ẹ̀. Then City News tí mo pè ní ìṣòwò náà gbé, which I believe is a copy and paste. Street Journal náà ti gbé. That is Àríṣekọ́lá Wọlé àbúrò mi. Okay, what I'm trying to find out is the major newspaper, because everybody ló fẹ́ sell blog ẹ̀, is an attractive news, but where are the Tribune? Where? Eh? Yeah, I order. Oh, thank you. Wọn ò ní tẹ bẹ́ẹ̀lì, àní wọn tẹ bẹ́ẹ̀ pé èèyàn fi to the window. Okay, àfi bí wà téèyàn fi corona ṣe ibi bẹ́ẹ̀ ni. Hi. You people, you don't ring bells again. Why?
Right?
You don't ring the bell.
I knocked the door.
Yeah, I know.
So you don't have change with you. You have 40 cent?
Yeah.
Yeah.
I think so.
Yeah.
Ṣé mo ní 40 cents, right? 20 kan máa ń ju coins kiri. Ìlú ní ìná 10. Let me check my bag. Mi ò ń da coins sára. Ṣé mi màá tún máa bẹ́ wá? I need to ask my son. Sam, do you have 40 cents? Sam. Samuel, 40 cents. Can you, have you got it? I need 40 cents. But tó yẹ kí o kò ní change náà. Bí ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Mi dẹ̀ lè gùnkè. Have you?
Do you have 40 cents?
No, I don't.
Okay, let me check my room. Oh, kó lọ wá change wá. I don't have 40 cents jọ. Mo ti tilẹ̀kùn yàrá mi. Jẹ́ kí n wo báàgì tí mo fi ń ṣiṣẹ́. Mo máa ń da coins sílẹ̀ náà. Mo dẹ̀ ní €20 nílé o. Bàtẹ̀ tí mi ò sọ̀tọ̀. So let us wait for the media houses. Àwọn yẹn ló lè fún wa ní authentic news. Okay, €1 ni mo náà ní. This is so pathetic. Yeah, €1. It's okay. Just give me the papers. Thank you.
Thank you.
Nígbà tẹ́ ẹ̀ kí n tẹ bẹ́ẹ̀lì mọ̀, ṣé owó ò lè ní kóró ni? Ẹ̀dá mi ló ṣówó ò lè ní kóró ni? Àbí mi ìgbà ṣẹ́ǹjì lọ́wọ́ ẹ̀ báyìí? Ẹ jẹ́ kí n lo disinfectant sọ̀wọ́ mi náà. So you see what I'm saying? Our bloggers la ṣe ní wọ́n ṣì ń gbé for now. But though mi ò sọ pé bóyá pé it's above the law. Of course, ẹni téèyàn bá ti fraud náà, téèyàn bá fraud èèyàn náà, ẹni bó ṣe máa ń sọ fún ẹ̀yin yahoo boys tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ sọ pé òyìnbó òyìnbó òyìnbó, ẹ gba millions lọ́wọ́ wọn, ẹ ti gbàgbé pé ẹ̀gẹ̀ ló ń flow lára àwọn òyìnbó yẹn náà. Ẹlòmíì ti kú tẹ́ pé gbogbo income ẹ̀ lẹ ti fi trick gbà lọ́wọ́ ẹ̀. That is more reason I don't entertain Nigeria to call my WhatsApp. Dó bẹ́ẹ̀ bá fọ́gùn sọ̀rọ̀, kò lè ṣiṣẹ́ o, kò lè ṣiṣẹ́ o. Gbogbo aim and objective yìí ni is to fraud. Everything about you is to fraud. Like veg gan. So mo máa padà sórí Google yẹn láti lọ wò bí àwọn media rí veg to make it mushroom, everything. N bẹ̀rẹ̀ fi fried rice tẹ̀ lórí. Ẹ̀kan ni mo máa ń jẹun lójúmọ́. I only eat once a day. Ebi ò rí lè pa mí. Apart from that, mo fi ń keep weight mi. Mo tún fẹ́ lose weight díẹ̀ sí. Téèyàn bá lose gbogbo fat, ó máa ń jẹ́ kéèyàn fine. Ìjókòó kan tóbi wéèrè kó tó wọn máa fẹ́ fún gbòò. Ẹ pé mo ti try láti research again because I want ẹni tó tún gbé jáde nìyí an hour ago is a blogger. Ẹ tó dé newspaper tó gbé jáde ní 2011 nìyí. So the case has been known since 2011. Vanguard tó gbé jáde 2011. So let us wait for the Guardian. Yẹ́ wo ló gbélé jáde? No, ọ̀rọ̀ story pé ó jẹ́ ẹni pé cancel defrauding, so kì í ṣọ̀rọ̀ defrauding ló sọ, ó kàn kan kan pẹ̀ ni. Idiot wo ló ń sọ fún mi láti London pé mọ́mi tó ń text ara nǹkan náà nìyẹn, ara London sórí yín náà tún dàrú ni. Mama, I'm watching your live chat. Do you have to tell me you are watching my live chat on my WhatsApp? Don't come inside my WhatsApp. Ṣé tí máa ń dùn yín ni? Ẹ ní láti wá sínú WhatsApp mi, máa block number yín. Mi sọ pé London lẹ ti ń pè. My WhatsApp is only meant for my business, please. Jẹ́ jápa, you are watching my kìíní, do you have to tell me? Gbàtọ́ tó wà ń wò nǹkan, jẹ́ kí n máa bẹ ẹ̀ṣọ́ rẹ ní kí n store number tó pò ti pè láti London. So 2 hours ago by G's base blogger náà ni. If I want to do the same, let me tell you, let me promote it now. I go inside my blog, I can do the same. Ó kọ́ ìpètè mi bá ti kọ́ ní ìsìn wálé sábọ́ọ̀dù ló sọ ọ́. I will go inside my blog. I will run the news as well.
I will run the news as well. So you see how blogger works. It's not everything you see on from the blogger are real, are authentic. Bloggers are very quick. They are very quick. We are very quick. I just confirmed from one of Genesis crew friend now that that's what I'm testing. Ẹ bá ti sọ yẹn. Ẹ ní ẹ kàn sọ pé you are watching me now. Èmi ò bá yàn ṣeré torí mo rí pé nọ́ọ̀sì ní aṣọ nọ́ọ̀sì lẹ́wọ̀ mi lè ṣó nọ́mbà yẹn ara London ni. But ẹ kàn kí ni ẹ I just confirm from one of Genesis co-friend. Yes or no? Tẹ bá ń gbọ́ mi, yes or no? Yes or no? That is all what I'm trying to get. Yes or no? You say, because I got it. We love to move up the news and we do the necessary things. You see, I'm writing it as well. If I publish it now, but I won't publish it. Reason why it's not yet confirmed. Ẹ wo ti MFM tó gbé Maureen lọ, you can see 1,407 ló kà. So this is what I'm saying. Okay, ẹni yẹn ní yes. Ẹni ẹ confirm lọ́dọ̀ rẹ̀. Anyway, I'm still waiting for the media houses. I'm still waiting. Though mo believe with city people torí pé city tó kọ kíní yẹn ó ní newspaper tó ń publish in Nigeria. I believe. But now ẹ jẹ́ wá jẹ́ ká wò. Ṣé káyé oyè tó kanra ìwó ó tún wá kárẹ́ dẹ́. Ẹlẹ́ òfèṣù lábúlé. Okay. True ma. Tí n ṣe ara ẹ̀yìn girlfriend ẹ̀ ní láti Amẹ́ríkà. Wọ́n ṣàlẹ̀ true. Ah! Ẹni tó ń jẹ ẹbí mi ṣe fẹ́ jẹ sàláàdì lẹ́nu. Àwọn èyí màjẹ́ kan á gbé mi lọ ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n mi ò dé bẹ́ẹ̀ rí. Mi ìbọn bí bẹ́ẹ̀ ṣe rí. Ọlọ́run dẹ̀ èmi àwọn ìjẹ́ ń ṣe fúrọ́ọ̀dù lé wa náà. Báwo ló ṣe máa gbẹrù lórí yìí? Ṣé kó tó bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì ló ti ṣe nìyí? Àbí má tó ìtìjú burúkú leléyìí o. Ìtìjú, this is baba disgrace. Ó mà wá ga gan. Who can we believe? Ó lé gbogbo wọn, MFM gbogbo wọn yẹn, ó lé gbogbo wọn. Ó lé ní gbogbo wọn pátápátá. Nígbò báyá mo ti ní gbogbo yín. Ọlọ́run ò lọ́bì kankan. Ẹ̀yin lẹ́ ń nira yín lára. My God no dey go anywhere. Ibi ò ṣáà lọ ṣọ́ọ̀ṣì. Ọ̀nà mi dẹ̀ ńlá lójoojúmọ́. Mo rà àánú gbà lójoojúmọ́. Nǹkan kan lọ́lọ́run, nǹkan kan ní ìjẹ́ kéèyàn gbàdúrà tí ń gbàdúrà èèyàn láyé. Nǹkan kan tí ń jẹ́ kádùrà ò gbà láyé, ẹ jẹ́ n sọ fún yín. Ó ti sọ fún wa pé Ọlọ́run ò wúlò òun. I'm a jealous God. Ó ti kọ nínú ìwé mímọ́ pé Ọlọ́run ò wúlò òun. I'm a jealous God. Ó ní nobody, I mean, I can never share my glory with anybody. But you are sharing your glory with your pastors, with your prophets. He said, I'm a jealous God that can never share my glory with anybody. Imagine. Ọ̀pọ̀lọpọ̀ has forgotten that those pastor prophets they are worshiping, they are human beings like you. You believe with what comes out from their mouth. Aláàtí gbọ́, ẹ má tẹ̀sí mi pa. Ìyẹn aráàlú òyìnbó, ẹ má tẹ̀sí mi mọ́, mo ti gbọ́. I'm still waiting for the big newspaper, media houses mo. Tó ṣẹlẹ̀ ni pé màá pe editor Vanguard nísìn. Màá béèrè, but mi ò fẹ́ pè lójú yín. Tó àwọn editors yẹn pọ̀ níbẹ̀. So kẹ́ má máa lọ sọ pé ah, àṣùwọ̀n ló ń gbéṣẹ́ fẹ́ sábọ́ọ̀dù, ẹ máa wá editor kiri. Ó ga o. Not everything that glitters are gold. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Anybody can call Esabod a scammer. You can call me a thief. In as much the law in the Republic of Ireland have never tagged me as a scammer. Níṣẹ́ eléyìí máa wà nínú sábà record ẹ̀.
Ó tún máa wà lórí Google. Zero to Zaria, what do you mean? You see me don't blog this? I will blog it. Definitely I will blog it. Tí má ti rí kàdé àti Vanguard. Tí má rí kàdé àti Punch, of course. Why wouldn't I blog it? Mi náà blog ẹ̀ náà. Èbí copy and paste ní pé Christian mi. Létí mi lè blog ẹ̀. Anyway, tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Mi tẹ̀lé sàn tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Nígbà wá gbáyàn kí létí wà fẹ́mi lówó pẹ̀lú ó fún mi lówó. Ó ní Brittany Freeman, "Mommy, it was 1 year imprisonment for the fraud of one Olaide William for 11 million, but due to insufficient evidence to use against him." He was discharged and he also pleaded not guilty. The judge, however, discharged him of count of for lack of. Ẹ tí wọ́n ti wá mú ni ó ní wọ́n discharge ẹ̀, I don't know. Okay, ìyẹn ti lọ bẹ́ẹ̀ sí Yemi. Even one pastor in South Africa also was arrested today in Malawi for frauding offences. Ètí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà fi ń attack àwọn protesters, kí ló tí ò close gbogbo churches in Nigeria? Nigeria government, instead of you attacking and going after the peaceful protesters, I think it's high time you will start pursuing and closing all churches, especially the Pentecostal, KNS and Celestial Church. Because we can see vividly they have turned it to a business center. Close Celestial Church, close Cherubim and Seraphim, Church of Aladura, Pentecostals. Ó lè ní gbogbo wọn. In the name of Jehovah Jireh. Wọ́n máa ṣòṣì. Bẹ́ẹ̀ ṣe sọ pé okay, fake news ni. Brittany, are you expatiate this news you are writing here because you're a blogger too? Now you said it's been discharged. You mean the case is discharged or his arrest has been discharged? For me, Evelyn, Mama, I hope this is not Ogunwayemi's hand work. She promised to deal with him. Tọ́lọ́wọ̀n bá dé pẹ̀lú nǹkan. Kò dá kéèyàn máa gbáyàn. 11 million náà la ṣe ń sọ ní last week o. Bóyá pé mi if Esabod scam you, take me to the court. Take me to the court. Stop shouting on Facebook. Esabod dey scam her. And you even said that I sell my spiritual oil is only €20. You keep lying. Everybody is selling a spiritual oil for €300. Just go on website at www.esabodspiritualcenter. But Amebo is a blogger. Britney Smith, Britney Freeman. Who's calling? Hello. Eh? Ẹ̀mí ìfẹ́ gbé sí speaker. Àbí ó fẹ́ kí n gbé sí speaker ni? Ẹ̀hẹ́n, mo ń gbẹ́. Ok, kí n fi sí speaker.
So mo ti check gbogbo, mo ti check Google.
Blogger kan ló ń sọ̀rọ̀ yẹn.
Gbogbo àwọn website yẹn, Guardians, àwọn Guardian, the Guardian newspaper, wọ́n ti remove ẹ̀ kúrò níbẹ̀. The news is no longer there.
Bukky is I think Bukky is the one sponsoring this scandal.
The Nigerian newspaper. So gbogbo wọn ti yọ. Tó bá lọ Click àwọn kìnìún yẹn, mo lọ sórí Google nísìn, kò sí mi rí bẹ́ẹ̀. The only news website tí máa rí which does not even confirm the source of the only the Street Journal. Every other one àti Nairaland, àwọn the Guardian newspaper, the which one again, Independent, gbogbo wọn ti yọ kúrò ńbẹ̀. So there's something not right about it. It's not been confirmed, so.
Don't forget that Bukola Jesse has promised to bring this man down, and he'll be sponsoring some speakers to go against him.
Of course.
Maybe that's the incident he's trying to do as well. Me, I cannot write it now until I get to the source.
Exactly. Let about we ascertain the story. And the problem, the thing is, I think it might have appeared in court. Bóyá wọ́n lọ sí court, ó wá appear in court.
Ó dà pé tí Brittany yẹn ń tà láti sọ ni pé ó wà ní court, pé ó dà pé wọ́n ó lè wà on appeal. It's not yet confirmed.
Nǹkan tí mo ń fi nìyẹn, on appeal exactly. It's not been confirmed exactly. Wọ́n ti announce sentence ẹ̀. Àwọn yẹn kàn gbé ni, àwọn tó gbé gan, Guardians tó gbé gan, wọ́n ti yọ kúrò ńbẹ̀.
Wọ́n ti yọ.
Independent, wọ́n ti gbé kúrò ńbẹ̀. Àwọn kìíní, àwọn Nairaland, which is the forum, àti Street Journal àti àwọn Celestial kìíní, àwọn yẹn nìkan lè máa rí ńbẹ̀.
It's a forum.
So let's just wait and see what.
Àwọn Celestial náà tó ń gbé. Táwọn Celestial gbé.
Àwọn Celestial náà gbé. Ẹ mọ̀ káwọn enemy àwọn the news, Ọládélé Israel náà, mo rí website Ọládélé Israel, kò sí, wọ́n gbé náà tẹ́lẹ̀. Ẹni tó ní ibẹ̀ yẹn, ó lè má jẹ́ òun lónìí.
Òun lè mọ̀ nǹkan lónìí.
Ẹni yẹn náà ti yọ kúrò ńbẹ̀. So
Ọlọ́run á ṣẹ́gun fún
well, àmì o.
Ọlọ́run á ṣẹ́gun fún.
Tó bá dẹ̀ jẹ́ pé fraud náà ni dẹ̀.
Àbí let him go for it.
Tí kò bá fraud, tó bá fraud, he needs to face the sentence exactly. So, but I hope not sha, because I think one
Tó bá fraud, he will go for it. There might be a mutual agreement. What do you think?
Mm-hmm.
So Ọlọ́run á set free if there is anything like a mutual agreement. Ibi tí ẹ máa tó bá tiẹ̀ ti drop news, máa pe Vanguard news.
Then try láti call her again, because there's a woman that tó ń comment ní lórí chat that's pé òun ti call ẹ̀ ń sìn pé ó wà nílé pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, ó ń celebrate birthday ọmọ ẹ̀, which is, I'm not sure if it is true or not, but.
You see, anything that come up from anybody on Facebook, especially haters pọ̀, haters of destiny ó pọ̀. Because tó yẹ kó máa ní court lẹ́ni, all the media houses, they will follow him to the court to, I mean, capture the scenario.
Wọ́n lè appear ní court ní tòótọ́.
Now, did you remember when Naomi Bias used to pay Naira Nan to write stupid things against Esabod years ago? So it's a forum. You just pay the token to write something.
It is. Èmi náà l'account pẹ̀lú wọn náà bí like 10
Gbogbo l'account wà kàn san owó subscription ni. Wà kàn san subscription. Báwọn ti máa gbé odidi Genesis lọ sí paper, Punch newspaper, journalist máa wà bẹ́ẹ̀ to capture. Vanguard tí wọn ló máa wà bẹ́ẹ̀. The news will really come out. It doesn't come out from the media houses. This doesn't come out from the media houses. Come stop gbogbo shit yẹn.
Ẹ mọ exactly. Ẹ wo tí Ṣòtítọ́bìrẹ̀ yẹn tí wọ́n gbé lọ sí court, bó ṣe ń arrive, bó ṣe ń lọ síbẹ̀, àwọn èèyàn ń tẹ̀lé.
A máa dá fún ẹ o, blogger.
Àwọn tó ṣe live chat.
Ẹ sọ bí tó ti rẹ̀ wá ní pé bó ṣe ń lọ ni wọ́n ń ṣe é. Ó yẹ kó máa future. Where is the video? Ẹ stop gbogbo ṣé gbogbo yín tẹ́ bá ń wá ṣubú má yẹ ẹ lè gùnkè.
This is a big news. Ah, kò sẹ́ni tó
And again, the reason why people should not believe this propaganda, the same thing this particular person wrote 2 months ago that Genesis Church had been shut down. Are you forgetting?
No, you can remember.
Ẹ fọkàn balẹ̀.
So, but I think it might have appeared in court, but
Yeah, of course, it's visiting the court is in the real news, but it's not yet sentence.
Yeah. Bóyá wà lọ́ndà appeal or bóyá wọ́n ti postpone the next court appearance. So I think there's something.
Anyway, ṣá, let's go.
Ah, BBC Nigeria gan, BBC Nigeria gan ti streaming. Owó tó yẹ kẹ́ ẹ fi jẹun, owó tó yẹ kẹ́ ẹ fi raṣọ gidi sọ́rùn, tó yẹ kẹ́ ẹ fi ra mọ́tò gidi sídìí, ẹ mọ̀ fi sponsor fake news kiri.
Wọ́n ti gbé jáde, wọ́n ti
Independence ti yọ.
Anyway, ṣá. Okay, ma.
Yeah, okay, bye. I will tell you to ignore the others because they are just witchy witchy. Ẹ̀yin náà dẹ̀ bímọ tí yín. Ṣé fẹ́ pa Genesis ni? That's the question I asked you. Mi ò pé mò ń support ẹ̀. Èmi nǹkan ti ń já lọ́rẹ́ kẹtọ̀ bọ̀ tí mo kí ní táyà tán fọmọ yẹn ti pọ̀ jù náà. Kí ló dé? Ewu làtẹnumọ́ wèrè gan. Anyway, tó bá rí call mi, kó pè mí. Then happy birthday to your daughter, Princess Oladele, the little princess. Long life and prosperity. Now I can't even do Nigeria chat now because over pathetic. I will keep on researching. Then I will come with the truth. Thank you very much. Thanks for joining me. Let me enjoy my dinner. Bye.